Ẹ̀yin tèmi, what is there to celebrate? Look around you, what is there to celebrate? Ẹ yé sọ happy Independence Day yẹn mọ́. Kí ni ìtumọ̀ independence ní Yorùbá? Òmìnira. Òmìnira yẹn náà dà? Òmìnira yẹn náà dà? Òmìnira yẹn, happy Independence Day. Hey, maybe ní 1st October 1960 there was òmìnira. Ní 1st October, nígbà tí wọ́n ṣe sincerely, there was òmìnira. Àmọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, kò sí òmìnira kankan lọ́wọ́ gọ́ọ̀mẹ̀ntì o. Àwa ara wa gan àfúnra wa lómìnira. Ẹ wá ní happy Independence Day. Ó yẹ kí ẹ máa sọ wípé people of Nigeria, ó yẹ kí ẹ máa sọ wípé happy Saturday or happy murder, murder, murder pé ṣe mọ̀mọ́ ni mo mean o, ìpànìyàn, happy ìpànìyàn day. Ẹ wo bí wọ́n ṣe wọ̀lú òǹlù. Ẹ wo bí wọ́n ṣe ń wọ̀lú òǹlù tí wọ́n ń pààyàn. Ẹ wo bí wọ́n ṣe ń wọ̀lú òǹlù tí wọ́n ń pààyàn. Mission accomplished. Gbogbo àwọn tó rán wọn níṣẹ́, gbogbo àwọn tó rán bòròró níṣẹ́, mission accomplished. Bẹ́ẹ̀ kò lè lọ bẹ́ẹ̀ láíláí. Kò lè lọ bẹ́ẹ̀ títí ayérayé. Ẹ má jẹ́ ká mọ blame ara wa. Lórí irú ọ̀rọ̀ báyìí tí mo sọ, ẹ má jẹ́ ká mọ blame ara wa. Kí family máa sùn, kí wọ́n wọlé wá ní àìròtẹ́lẹ̀. Ìdí tí wọ́n fi wọlé sí ọ̀pọ̀lọpọ̀ lára nìyẹn. Wọ́n wọ̀lú wá, wọ́n pa àwọn èèyàn lọ ni. Kò sí ibikíbi tí wọ́n ò tí wọ̀ ní Nàìjíríà. Ẹ wá ní happy Independence Day. Happy Independence Day my foot. Happy Independence Day. Kí lẹ̀ ń celebrate? Kí ló ń dùn nínú yín tẹ̀ ń celebrate? Kí ló ń dùn nínú yín tẹ̀ ń celebrate? Àwọn people yìí, wọ́n wọ̀lú wá, wọ́n wọ̀lú wọ̀. Àwọn èèyàn bàbá mi, àwọn èèyàn ìyá mi, wọ́n pa wọ́n kalẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n pa ọkùnrin ni wọ́n. Ọkùnrin sàn, ọkùnrin gidi. They caught them unaware. They caught them unaware. Èmi ń sọ̀rọ̀ nísìnyí, èmi ń sọ̀rọ̀ nípa Kwara State ni o. Jà fórí ara ẹ, sọ̀rọ̀ ìlú tiẹ̀. Sọ̀rọ̀ ìlú tiẹ̀, ẹ má jẹ́ ká pretend mọ́. Ó tó gẹ́ẹ́, ó tó gẹ́ẹ́ ìjọba Tinubu. Ó tó jẹ́, ó tó gẹ́, ó tó gẹ́, ó ní o lè ṣe ní ìjọba Tinubu. Kí ni independence báyìí? Ẹ̀yin tèmi, ẹ jáde wá, ẹ sọ fún mi, ẹ sọ, ẹ sọ, kí ni à ń celebrate, kí la rí celebrate báyìí? Àmọ́ nǹkan tí mo fẹ́ sọ ni pé a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Èmi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé a sì wà láyé lénìí. À ń tọrọ pé k'Ọlọ́run fún wa lẹ́mìí gígùn. Tí wọ́n bá gbà, tí wọ́n bá gbà, àwọn tó ń rán yàn pa, àwọn tó ń rán yàn pa, àwọn tó ń rán yàn pa, ẹ rò ó dáadáa. Àwọn bòròró yìí wọ́n rán wọn ni nà. Àwọn bòròró yìí wọ́n rán wọn ni. Ó wà nínú ìtàn pé precious stone ó wà ní Òkè Ọdẹ. Ó wà nínú ìtàn. Ó wà nínú ìtàn pé precious stone wà ní Òkè Ọdẹ. Ó wà nínú ìtàn. Òkúta kan wọ́n ní òkúta aró, wọ́n ti máa ń sọ tipẹ́tipẹ́. Nígbà tí ìlú dáadáa ní ìlú Ìgbómìnà, ìlú dáadáa, ìlú tó ń kó èèyàn mọ́ra, ìlú tó jẹ́ wípé ìfẹ́ jogún, ìfẹ́ jọba, ó jogún nínú ọkàn wọn. Ó ní wọ́n fi ń pè wọ́n ní ìfẹ́ ló dùn, ìrẹ́pọ̀ dùn, bí wọ́n ṣe ń pè wọ́n nìyẹn. Wọ́n kó àwọn àjòjì mọ́ra. Wọ́n kó àwọn àjòjì mọ́ra. Àwọn àjòjì tí wọ́n kó mọ́ra yìí, àwọn ni wọ́n lọ fún àwọn info pé à, nǹkan gidi wà nílùú yìí o. Nǹkan gidi wà ní àwọn ìsàlẹ̀ Ìgbómìnà yìí. That is it. Tó bá jẹ́ bẹ́ẹ̀, kí ni ìdí tẹ́ fi wọlé mọ́ pààyàn? Kí ni ìdí tẹ́ fi mọ́ pààyàn? Nísìnyí, ẹ sọ ọ̀pọ̀lọpọ̀ obìnrin dopó. Ẹ sọ ọ̀pọ̀lọpọ̀ obìnrin dopó. Gbogbo ìyà tí wọ́n bá jẹ lórí pé kò sọkọ mọ́ yìí. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ rán àwọn tẹ́ ẹ rán, ẹ̀yin lẹ máa jẹ́ o. Ẹ̀yin lẹ máa jẹ́ tó bá dọjọ́ iwájú. Ẹ̀yin lẹ máa jẹ́ tí wọ́n bá mọ̀ nǹkan tó ń dà yín láàmú. Ẹ jẹ ìyà ẹ̀. Ẹ rò pé ẹ ti jẹ lọ, wàláhì ẹ jẹ lọ níwájú Ọlọ́run. Ẹ jẹ lọ níwájú Ọlọ́run. Ẹ jẹ lọ níwájú Ọlọ́run. Mo ṣalábàápàdé life kan. Ẹ need láti blame ìlú kankan. Ẹ dẹ̀ need láti pe èèyàn kankan lórúkọ tí wọn ò jẹ́. Òkè Ọdẹ, Òkè Ọdẹ, Òkè Ọdẹ kì í ṣe òkè ọ̀dẹ̀ fún nǹkan tó ṣẹlẹ̀ yìí. Kí ló dé? Wọ́n è ṣọ̀dẹ̀. Ọmọ Òkè Ọdẹ è ṣọ̀dẹ̀. Kò sí ọ̀dẹ̀ kankan lára ọmọ Òkè Ọdẹ. Òkè Ọdẹ máa ń gba àwọn èèyàn mọ́ra. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ọmọ Ìgbómìnà, wọ́n jẹ́ èèyàn tí tó bá ṣe ọ̀nà àtijẹ, wọ́n lè sọ̀rọ̀ ẹnu wọn tán. Wọ́n sì lè wojú àjòjì púpọ̀. Wọ́n kó èèyàn mọ́ra, ìfẹ́ wà lọ́kàn wọn. Gbogbo ọmọ Ìgbómìnà tí ẹ bá rí pé ó ṣe cha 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 cha, àbí tí ó bẹjú gidi, ọ̀nà àtijẹ, ọ̀nà àtimú ni. Ọkàn wọn mọ́ sí almost everybody. Ṣé nítorí nǹkan tí ẹ rí nílùú wọn? Torí nǹkan tí ẹ rí ní Ìgbómìnà land? Torí nǹkan tí ẹ rí ní Ìgbómìnà land? Ó ṣe mí láàánú.
Pé ẹran bòròró wá pa wá. Ó ṣe mí láàánú pé ẹran bòròró wá pa wá. Àwa lè mú yín o, àmọ́ Ọlọ́run ọba mi lè mú yín. A lè mú yín, Ọlọ́run ọba mi ló máa san yín ní ẹ̀san rẹ̀. Ẹ̀yin tèmi, wọ́n waste ẹ̀mí, wọ́n pa àwọn èèyàn. Màá show Telegram mi, ẹ lọ wo òkú bó ṣe sùn. Mostly ọkùnrin. Lórí kíni? Ṣé ẹ rí special stone yìí ká nítorí àwọn natural resources ilẹ̀ fi ń pààyàn. Natural resources ò lè tán Nàìjíríà. Èèyàn mélòó lẹ wá fẹ́ pa? Èèyàn mélòó lẹ fẹ́ pa? Ẹ ṣe work something good, work out something good. Ẹ má joyè àdánìkan jẹ. Natural resources yìí kò lè tán lẹ̀ Nàìjíríà, kò lè tán nílẹ̀ aláwọ̀ dúdú. Natural resources ó pọ̀ káàkiri nílẹ̀ Áfíríkà, kò lè tán. Èèyàn mélòó lẹ fẹ́ pa? Ẹ má jẹ oyè àdánìkan jẹ. Ẹ work out something good tó máa benefit. Nísìnyí, àwọn ọmọ ìlú yẹn lọ́lọ́run jogún nǹkan yẹn fún. For example, nsìn àwọn precious stone yìí, ká sọ pé all these sapphire, all these tourmaline and gemstones, etc etc, Ọlọ́run jogún ẹ̀ fún ìlú Òkè Ọdẹ, for example. Why not work something good táwọn ọmọ ìlú náà jẹ níbẹ̀? Kí ló dé? Ẹ fẹ́ kí wọ́n jẹ, ẹ sì ń pa wọ́n, ẹ sì ń sọ obìnrin dopó, ẹ ń sọ àwọn ọmọ di ọmọ òrukàn. Kí ló dé? Ìjọba Tinubu, how far? How far? Mo rò pé ẹni ẹ lè ṣe ni. Kí ló wá ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí? Kí ló ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí? Kí ló ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí? Ẹ bá mi tẹ́tí sí live yìí. Ẹ bá mi tẹ́tí sí live yìí. Bóyá advice live yìí la máa gbà. Àmọ́ ẹ mọ̀ sọ yàn kankan di, ẹ mọ̀ sọ wá lórúkọ tá a jẹ́. Òkè Ọdẹ ní kì í ṣe òkè ọ̀dẹ̀. Àìṣọ̀dẹ̀. Ọ̀rọ̀ mi ò jù báyìí lọ. Ẹ̀yin tèmi, wo gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní sàkání rẹ̀ lágbègbè ẹ. Ṣé ó dùn lẹ́nu ẹ̀ láti sọ wípé happy independence? Kí ló ń celebrate? You are celebrating sadness. Ò ń celebrate ikú àwọn èèyàn ẹ̀. Ò ń celebrate nǹkan tó ṣú ọ̀ lọ́la tílẹ̀ bá mọ́. Mo fẹ́ celebrate. Ah, ẹ̀yin tèmi, ó ga o, ó ga, ó ga. Ìjọba Tinubu, ó ga, ó ga, ó ga, ó ga, ó ga lára yín, ó ga.
Kwara, wọ́n ti pa mí lọ́kọ o. Bí ilé yẹn kámẹ́rà mi wo kámẹ́rà ara mi o. Ìjọba Kwara, wọ́n ti pa mí lọ́kọ, wọ́n ti pa mí lọ́kọ o. Ìjọba Kwara, àwọn DSS gbébọn fáwọn Miyetti Allah, wọ́n gbàbọn lọ́wọ́ àwọn ọdẹ Yorùbá. Wọ́n ti pọkọ mi o, wọ́n ti pọkọ mi. Ọkọ mi lọ lẹ́ni o, ọkọ mi bọ̀ wá lẹ́ni o. Ọkọ mi dékèrè ajé, wọ́n fọ́ gíláàsì mọ́tò, wọ́n pa àbúrò, wọ́n pa ẹ̀gbọ́n, wọ́n tún pọkọ àbúrò rẹ̀. Ìjọba Kwara, àwọn 12 àti ìgbékúnlé, èèyàn 14 náà pa o. Ọdẹ bíi 10 ti kú, wọ́n sì ti gbé èèyàn lọ́gbọ́kọ àtìyàwó lọ. Ẹ rí mi báyìí o, Òkè Ọdẹ la wà. Òkè Ọdẹ ti tún tú lọ o. Station Òkè Ọdẹ la wà. Ọkàn àwọn ọlọ́pàá gùn balẹ̀, kò sí tágbà àwọn ká. Ẹ rí mi báyìí, ọkọ mi mo jòkó tì yìí. Ìsọ̀nà ni wọ́n lè sá fún yìí, lè sá fún ọkọ mi. Ẹwọ ọkọ mi lẹ̀lẹ̀, ẹwọ ọkọ mi, ẹwọ ọ̀rẹ́ ọkọ mi, ẹ rí wọn lẹ̀lẹ̀. Ẹ̀yin kíní yìí, ìjọba Kwara kò ní dá fún yín. Ẹ̀yin nu ọlọ́ọ̀nù gómìnà wa dákẹ́, wá rán DSS wá. DSS kò ló kíní tán ní kóló kóló kọ́pítà. Alálẹ́ ní kọ́pítà ọmọ kọjá alálẹ́ torútorú. Ìjà tó bá yìí ti kọjá báyìí, wọ́n lọ ṣiṣẹ́ níbì kan. Torútorú ní kọ́pítà máa ń kọjá. Ọ̀sán ganan wáyé o, aago 7 àárọ̀ náà wáyé o, aago 7 àárọ̀.
Ló máa ń ṣe wèrè tẹ́ kó bù ṣèbí àwọn alágọ̀, wọ́n ń pa wá, wọ́n ń pa wá. A máa máa ṣe fídíò tá a bá mú wọn, máa tún kó wọn lọ́lọ́pàá lọ́wọ́. These same people tẹ́ tún mú wọn, máa tún ọlọ́pàá tún fi wọ́n lẹ̀. Ẹ̀yin wá ń káwọ́ gbéra. Governor Abdulrasaq wá lọ kó Miyetti Allah wá kó máa ṣọ́ yí. Wọ́n náà Fúlàní ń pa yọ́, tún lọ kó Fúlàní wá kó máa ṣọ́ yí. Ẹ̀ẹ́dẹ̀ sọ̀rọ̀, gbogbo yìí dẹ̀ káwọ́ gbéra. Ṣe nígbà tí incident ṣẹlẹ̀ lórí BBC, wọ́n ní ìjọ a day before kó tó ṣẹlẹ̀ ní lórí ọmọ Miyetti Allah wá gbàbọn tó ní òun fẹ́ lọ service.
Wọ́n ní Victor lórúkọ ẹ̀.
Ẹ òun fẹ́ lọ service.
Ibo àwọn wèrè.
Ẹ ọ fi wọlé sí wọn lára ni òun fẹ́ lọ bá yí service ìbọn wá pa yí. Ṣé kò yẹ kí bọ́bọ́ yìí ti wà lọ́gbà DSS báyìí nísìnyí? Èyí náà wá kó bọ́n lẹ̀, ẹgọ̀ ẹ wá kó bọ́n lẹ̀ fún wọn kọ́tẹ́ fi ń protect ẹ̀mí ara yìí. Ṣé ní ọ̀rọ̀ Yorùbá ń bí èmi inú ni seriously, because a bá wọn sọ èyí ká já gbogbo ẹ̀rú kí anybody máa lọ́n lọ ẹ̀ a pè náà bíbí àlejò gbé pọ̀. Ṣé ní àti Yorùbá àti Ìgbò, gbogbo wọn ni o. Ẹni tó bá máa sọ pé mo politicize, mo politicize, èmi ò kò ṣe policy, mo ò ṣe policy ṣe yìí àti gbogbo wọn ni, kò sí ìtọ́ nífẹ̀ẹ́ wa ní gbogbo wọn. Kó ní kálukú dánwò yẹ ẹgbẹ́ ni. Tẹ́lẹ̀ ni mo máa ń support Ìgbò, mo ń ṣe kinní kan. Èmi ti rí àríṣe tiwọn náà. Báwọn ò pa wá ní, wọn ò pa wá ní physically, but àwọn náà pa wá sáyé.
Inú burúkú ò ní bí ọ̀rẹ́ mi.
So ìṣèbí kan tó fẹ́ lọ ṣe fún Ghana ní tó Ghana fi ya wèrè mọ́ Ibo ẹ̀ lọ́wọ́. Ṣọ́sọ fún pé Yorùbá ni Ghana ń bá jà ni? Ṣùgbọ́n àwọn Ibo náà lọ ń bá jà pé wọ́n ba business wọn jẹ́. Bàbá tó bí èmi lọ́mọ, àwọn Ibo ló ba business caterpillar tó ń ṣe jẹ́ lọ́rẹ́ ẹ̀gbọ́n ẹ lọ confam. Tó bá ti débẹ̀, wọ́n máa mú price gbogbo nǹkan wálé, wọ́n máa bá gbogbo ọjà yìí jẹ́. So wọ́n á fi flush yìí kúrò ńbẹ̀. So tẹ́yìn bá ti wá kúrò ńbẹ̀, wọ́n máa take over business, wọ́n máa tà níye tó wù wọ́n.
Ọlámọlá, let's focus on this subject matter, please.
No, òun náà ni mo kàn ń sọ ní gbogbo ẹ̀ náà ni àwọn Yorùbá gbọ́dọ̀ wake up. Ṣé àní ọ̀tá ni a wà, àní ọ̀tá la wà. So èyí tí Fúlàní ń pa wá yìí, ó dìgbà táwọn náà bá bẹ̀rẹ̀ sí ká máa káwọn ìyàwó wọn àtọmọ ọmọ. Ó kì í ìgbà tí wọ́n ṣe ń gbà yẹn, ìgbà tí Buhari wà ń bẹ̀, ṣùgbọ́n ìgbà tí Ìgbòho dìde ni wọ́n tó stop. Tá a bá dìde káwa náà ṣe ká retaliate, ṣóye yìí, kò sí kan tó ń jẹ́ pé wọ́n máa fún yín peace deal kan. Ṣóye yìí, kẹ́ tó mọ̀ nísìnyí, wọ́n ti gba ọ̀ṣẹ̀bọ́n ti wọ Àkúrẹ́ lálẹ́ àná náà, ṣùgbọ́n báwọn jà lákúrẹ́ lálẹ́ àná náà. So àwọn people fẹ́ gbalẹ̀ ni adé ń sọ fún wa àtàwọn Muslim àárín wa.
My goodness.
Ṣóye yìí, tó ń fi ẹ̀sìn ṣé nígbà tí wọ́n ń pààyàn, ṣé wọ́n pa Muslim mọ́ ni? Àbọ̀ Muslim lọ́kọ̀ ló ń pa jù? Ṣùgbọ́n ọmọ àlè ló pọ̀ jù nílọrin yẹn, ọmọ àlè ló pọ̀ jù nù wọn. Ṣóye, ọmọ Kwara State ni bàbá tó bí èmi lọ́mọ, ọmọ Kwara State ni. Níjẹta oníjẹta yìí, wọ́n kọ lẹ́tà sí wọn nígbà wọn ń bọ̀ lẹ́yìn ìgbà tó parí òkè ọdẹ yẹn ni òkè ọdẹ àbí òkè ọdẹ náà la máa pè wọ́n sí, òkè ọdẹ la máa pè wọ́n sí. Ṣóye yìí, so daddy tèmi ní Kwara yìí náà, wọ́n ti lọ kidnap, wọ́n ká bàbá yẹn mọ́ ní 2 weeks ago ni o. Bàbá tó bí èmi lọ́mọ, wọ́n ká mọ́ hotel. Ṣóye yìí, wọ́n dẹ̀ ní wọ́n tó wọn, wọ́n tó wọn báyìí, wọ́n tó wọn báyìí. Ṣóye yìí, wọ́n tó wọn báyìí. Wọ́n ní àbáwò lẹ́yìn ṣe lọ kan tí bàbá máa sọ nǹkan tá gbà fi ń jẹ Àwọn Fúlàní.
Àwọn ta ló ká wọn mọ́ hotel gangan? Ó ṣàlàyé.
Àwọn Fúlàní, àwọn Fúlàní ní 2 weeks ago. Ọlọ́run ló yọ mí pé mo fojú sunkún bàbá yẹn.
Àmì.
Wọ́n bèèrè lọ́wọ́ bàbá, mo ń bèèrè lọ́wọ́ bàbá ń pé àbáwò lẹ ṣe lọ? Bàbá ní ẹ̀kọ́ tágbà fi ń jẹ̀kọ abẹ́ ewé ló wà. Muslim la pé bàbá o. Wọ́n ní àtìlẹ́ fi ń jẹ̀kọ́ ẹ̀fẹ̀ mi náà á ní wà wálé wà á gbà kọ́ta táwọn fi ń jẹ̀kọ́ ni. Ẹ máa gbé Quran àti Bible, ẹ máa ní ọ̀run ló máa ṣèbí. Àánú mi ń ṣe yìí, ṣe ti gbọ́? Ẹ ṣe lọ́ fi Quran yẹn kan lọ́ fi defend wọn gbà tí wọ́n ń parí tẹgbẹ́ sáyà, ẹ máa ní kò ní wọlé. A ní kẹ́ lọ dira, kẹ́ kọjú wọn.
Ẹ̀gbọ́n, ẹ̀gbọ́n, just speak English, John, and abeg.
Kó ní My brother, I no dey speak English.
Ẹ̀gbọ́n, ẹ jọ̀ọ́, speak English.
My brother, I no dey speak English. I be Yoruba confirm.
This is
And now I dey do like real Yoruba boy. I no know English. Me and English no get family. Now my language, I'm proud to be a Yoruba man, and I go dey speak na Yoruba I go dey speak now. That their English, I don't want to speak am again. Any language wey I know, I don't want. I know about four different different kind of international languages, but I no dey speak am again.
I know. Oye, oye mi, oye mi, at least we dey for public now.
Me na Yoruba.
That is why.
Yeah, I mean, I don't. You know what? Is my Yoruba people I'm talking to say. So you understand. So speak English. That one no be my business. Now Yoruba I won't speak. Now Yoruba go speak. I'm proud to be a Yoruba man. I'm proud to speak my language. So òun ni yóò dìgbà tá a bá fèsì àwọn people yìí, ẹ máa ní tèmi bí ìjà, bí ìjà, bí ogun, bí ogun ni.
Go ahead.
Tá a bá jagun, báwo la ṣe gbára wálẹ̀? Ṣebí kan tó ṣe fún àwọn Houthis àti Tutsis nìyẹn gbà yẹn tọ́wọ́n àwọn yẹn bẹ̀rẹ̀ sí pa wọ́n. Ṣebí gbà tó àwọn yẹn fèsì wọn padà ní gbogbo èèyàn bá wọn dá sí. Ẹ máa káwọ́ gbére, ẹ máa ṣe fídíò, ẹ máa ní wọ́n pa wá o, Fúlàní títí pa wá o. Mélòó ni Fúlàní? Ṣé wọ́n lágbára ni? Ṣebí tí wọ́n wọ̀n lágbára lọ́fí wọn káyé mọ́ lóru. Ẹ̀yin náà lọ ká wọn mọ́ lọ́sàn-án. Èmi kò iṣẹ́ ni kò tẹ́ kí n kànú, kò yẹ kí n kànú wọn because àti sọ fún ọkọ jẹ́ ká pín Nàìjíríà.
Okay, Ọlá Ọmọlá, because of your background, you understand me, mo ò ní fẹ́ sọ̀rọ̀ pa ẹ̀ púpọ̀ jù. But ó ní kíní kan tí United Nations tó sọ ń pa pé tí àwọn ẹ̀yà méjì nínú ìlú kan, two tribes, when they are fighting, tí kan bá win, kí ni báwo lọ ṣe ṣàlàyé ẹ̀? Ta ló sọ pé ó máa take over? Ṣẹ́ni tí ó win ni àbẹ́ni tó ti nà pa mọ́lé òun ló máa take over?
Ẹ nǹkan tó ṣẹlẹ̀ lélẹ̀.
You get what I'm trying to talk about?
Yeah, I understand. Yeah, I understand. But èmi kàn máa mú scenario kan wá ní ìsìn, máa mú scenario. Ṣèbí àwọn this same United Nations yìí náà lọ sọ pé kí Israel fi Palestine lẹ̀. Gbogbo wọn náà yẹ ò wọ́ọ̀kì tí kò bá ti pè wọn. Àwọn tó bá mọ̀ kí ókè ní ìsìn tó bá ní kó bẹ̀rẹ̀ ìjà ní ìsìn, kọ́ wọn people wa gbalẹ̀ wa lọ́wọ́ wa. Tọ́dẹ̀ mọ́ káwa ní gold, wọ́n máa support àwọn people yìí. Ṣùgbọ́n àwọn ṣe ń support Gaza ní ìsìn tí wọ́n ní kí Israel fi wọ́n lẹ̀ lọ́rùn. Ìyẹn ò sí bẹ́ẹ̀ ni tó bá nílẹ̀ ṣẹ́ni àwọn tó bá gbalẹ̀ ibi tí Fúlàní bá gbalẹ̀ dé báyìí ní ìsìn lọ gbalẹ̀ dé o, tábà tètè lé wọn padà o. Wọ́n ti gbà lọ nígbà yẹn náà nìyẹn o, tábà tètè lé wọn padà o. Fúlàní tó yẹ ká lé kọjá Jẹba bridge, ká wá já bridge yẹ, ká wá ban anything Fúlàní nílẹ̀ Yorùbá.
Bẹ́ẹ̀ ni tiẹ̀ ń rí.
Ẹ̀yin wá ń ká ẹ wá ń káwọ́ gbéra, à ń ṣe pé àwọn ọmọ Kwara ló kàn, kò kàn ọmọ Ìbàdàn, kò kàn ọmọ Ọ̀yọ́. Ṣebí tó bá fọwọ́ parapọ̀ ní kí gbogbo wa bó ṣe pààyàn lé ní ìṣòye yìí, káwọn ọdẹ Kwara kí wọ́n pètò wọn Ìbàdàn, tí Ìbàdàn pètò Ògùn, kógùn gbé tòǹdó, kí gbogbo wa lọ kojú wọn. Ṣé ọdún bọ́n pípọ̀ máa last 2 days nílùú wa ni? A máa pariwo òṣì, a máa pariwo òṣì lórí kí orí ariwo ẹni máa ń bí mi lójú. Wọ́n pa yí, ẹ̀yin dẹ̀ ń bá wọn ṣeré.
Wọn sì
Ẹ olóòtú, inú tiẹ̀ ń bí mi, kẹ́lómi sọ̀rọ̀ kíkẹ́ tó.
Thank you very much, Ọlá Ọmọlá. Mo really appreciate àwọn gbogbo nǹkan tí brother mi sọ. Mr. Casey, àwọn náà fẹ́ fi.